Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, mo kí wa lóbìnrin, lọ́mọdé lágbà nínú ilé yìí. Ẹ bá mi pé gbogbo àáfàá ayé pátá, mo tún bá wọn lọ́rọ̀, mo tún ní ọ̀rọ̀ bá wọn sọ. Ìjọ tí Ta lọ lọ́hùn, ìjọ tó ti ń sọ̀rọ̀, mi ń sọ̀rọ̀ kí n bóun gangan wírí. Ní tí mo wá sọ lónìí, mo wá sọ̀rọ̀ lórí àwọn ìṣesí ọmọkùnrin náà. Mo fọlọ́run búra, ìjọ tó ti ń ṣe gbogbo program ẹ̀ kò múfù mi, kò ṣẹ̀ mí, kò ṣe tí ò dáa lójú mi. Ọlọ́run ọba mọ̀ sí tó ń ṣe. Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbé dìde láti fi correct àṣìṣe àwa mùsùlùmí ni. Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbọ́gbẹ́ nìyẹn, ṣètò kan ló gbé dìde o. Ọlọ́run fúnra ẹ̀ ló mọ̀ọ́mọ̀ gbé dìde láti fi ṣe pàṣán fún mùsùlùmí tó lọ ń pè dá sọ́rọ̀, àmọ́ tẹ́ ń ṣẹ̀sìn yẹn jágajàga. Ọlọ́mọ̀ọ́mọ̀ gbé Ta lọ́lọ́run dìde lásìkò yìí láti mọ̀ọ́mọ̀ fi correct ẹ̀yin àáfàá alájẹbánu, onísọkúsọ, oníṣekúṣe ni. Àmọ́ ṣe rí nígbà míì, mò ń bọ̀, Ọlọ́run Yorùbá ní kì í yá lógún ọdún. Gbogbo ń tọ́mọkùnrin yẹn ń ṣe yẹn, àwa àáfàá la fà á. Mo fọlọ́run búra. Tó bá jẹ́ pé bẹ́yìn náà bá ń ṣe wáàsí, tẹ́ ń ṣe wáàsí yín jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́, tí ẹ lọ tabá òòṣà wọn tó ń ṣe, tí ẹ bú òòṣà wọn tó ń ṣe, kò ní lẹ́nu àti wá bú àáfàá lẹ́ni. Ìsàn lẹ́yìn gbogbo tá a sọ yìí, bó ṣe ń ṣe yìí náà, èmi ò rí àáfàá kankan tó yẹ kó dá lóhùn yàtọ̀ fún nǹkan méjì tí mo rí tó ṣe yìí nìkan ni mo fẹ́ dá lóhùn sí. Ṣe rí tí ìlú bá dún pọlá pọlá pọlá, bó bá ṣe ń dún tó ń sáǹdì tó yẹn, ọjọ́ àti ìyá ò ní pẹ́. Bí ìlú bá ṣe ń dún pàápàápàápàá tó ń dún lemọ́lemọ́ tó ń dún ẹ o, ọjọ́ àti ìyá ẹ̀ ti súnmọ́lé ni. Mò ń bọ̀, Ọlọ́run ò dẹ̀ yá lógún ọdún. In the next 20, 30 years, Ọlọ́run lè má ti dé. Àwa èèyàn là ń kánjú, Ọlọ́run kì í kánjú. Mo study ọmọkùnrin yẹn, mo rí i pé kò sí any mission tó fi bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ yìí láti last year ju wípé Muslim ló bá lẹ́jọ́. Mo dẹ̀ wá gbá research lórí ọ̀rọ̀ ẹ̀, mo rí i pé ọmọ ọjọ́ 8 ní pàápàá, kódà wọ́n pẹran súnú ẹ̀, ìdílé mùsùlùmí ló ti wá. Ìta máa ń sọ fẹ́yìn àáfàá nìyẹn. Mi ò gbọ́ nǹkan tó gbé kúrò ní Islam o tó fi donífá o. Àmọ́ ṣé ẹ rí àgékù ejò, ó máa ń ṣòro bí ọgbọ́n bí agbọ́n ni. Ó lẹ̀ rí yẹn. Bad experience tó rí nínú Islam, hatred yẹn ló gbìn sẹ́mìí tó fi ń ṣe tó ń ṣe tẹ́ ẹ̀ rí yẹn. Àmọ́ bí kan tẹ́mi ti fẹ́ dá lóhùn, otherwise mi bá panumọ́. And mo fẹ́ sọ fáwọn àfáà, ṣe rí tá bá tún sọ̀rọ̀ ẹ̀, tá à ń sọ̀rọ̀ ẹ̀ báyìí, wàláhì àfi promote ẹ̀ sí ni.
Ohun tá a bá dẹ̀ ń pariwo gbogbo gbà, ó máa máa tóbi sí ni. Àwọn oní Coca-Cola ń polówó Coca-Cola nítorí wípé wọ́n mọ̀ pé ìpolówó làgúnmu òwò. Nígbà tí gbogbo ayé ń pariwo COVID-19, COVID-19, COVID-19 grow sí, ìbẹ̀rù ẹ̀ wà sẹ́mi àwọn èèyàn for a whole year láti 2021 di 2022, no, láti 2020 di 2021 láyé tí ń pariwo ẹ̀ títí títí títí. Gbà tó yá ń kọ́, COVID-19 died naturally torí pé kò sẹ́ni tó pariwo ẹ̀ mọ́. Gbogbo àfààyè pátápátá ni mo fẹ́ pè, ẹ má dáta lọ́lọ́run lóhùn mọ́, yàtọ̀ fún tẹ́ ẹ bá rí issue tẹ́ fẹ́ clear, àwọn nǹkan míì tó bá sọ tẹ́ ẹ fẹ́ clear tí ò rí bẹ́ẹ̀, tó ń sọ pé ó rí bẹ́ẹ̀, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ó lè affect ẹ̀mí àwọn tí ìgbàgbọ́ wọn ò tí ì dúró Islam, ẹ lè jáde kẹ́ẹ̀kan sọ̀rọ̀ sí pé bẹ́ẹ̀ kọ́ lọ́rọ̀ ṣe rí o, kẹ́ẹ̀dẹ̀ gbàgbé ẹ̀. Mo sọ ní the last ọ̀rọ̀ tí mo sọ lórí ọmọkùnrin pé ta lọ́lọ́run ò ṣe ẹnikẹ́ni nínú gbogbo Muslim ayé rárá o. Ẹ̀yin tẹ́ ẹ bá dá lóhùn gan lẹ́ẹ̀ serious, lẹ́ẹ̀mọ́ tẹ́ ẹ wáyé wá ṣe, lẹ́ẹ̀nímọ̀ nípa ẹ̀sìn yín, kí lẹ fẹ́ máa dá lóhùn fún? Àkọ́kọ́ náà, ìyìn tó ń ṣe yẹn, ó ń justify wípé àwọn àáfàá náà ti bú ẹ̀sìn tóun náà nígbàgbọ́ sí tẹ́lẹ̀. Ó dẹ̀ mú fídíò ẹ̀ wá. Ìyẹn á máa wá fi jẹ́ correction fẹ́yìn àáfàá náà pé nígbà míì tẹ́ bá fẹ́ ṣe wáàsí, wáàsí tẹ́ lè ṣe pọ̀ gan-an rẹpẹtẹ. You forget about ẹlẹ́bọ, ẹlógún, oníkìíní kan, you are less concerned. Ẹlẹ́bọ ṣe bọ́ lẹ́bọ Ọlọ́run ni, kò kàn yín. Ìbọn Ọlọ́run ló ṣẹbọ sí, kò ṣẹbọ sẹ́yìn. Ẹ fílẹ̀ náà, ẹ̀jẹ̀ ó máa ṣẹbọ ẹ̀ lọ́nà. Ẹ fọwọ́ àtọ́lọ́run ẹ̀ lẹ̀. Ìtẹ́ lè ṣe ní kẹ́ ẹ lọ́ba kẹ́ ẹ gbà níyànjú. Tó bá ní rárá, ẹ fílẹ̀. Láyù kàlífù láwù nọ́fsàn ìlà wùsíàhà ntí Quran sọ nìyẹn. Only there is no compulsion in deen. You should not force anybody to practice your deen. Ẹ má force ẹnikẹ́ni kó wá ṣe Islam, Ọlọ́run kọ̀ ọ́. So in the course of pẹ̀fẹ́ pé wọ́n sí Islam, kódà náà sàṣẹ́lá kọ̀ fún wa ká má ṣe pé ẹnikẹ́ni ní kèfèrí àfi tó bá kú sípò yẹn. Bẹ́ẹ̀ yẹn fábà máa dìde lórí ọ̀rọ̀ ọ̀tá lọ́lọ́run sí ẹ kèfèrí ara ẹ̀, ṣé kèfèrí tiẹ̀ ni àbí kèfèrí Ọlọ́run? Ìwọ tí wọ́n pè kèfèrí lénìí, títa lọ́lọ́run bá yí padà lọ́la, tọ́lọ́run dá lóhùn pé èmi lọ́lọ́run o, tó yí padà lọ́la tó di mùmínì ńkọ́? Tí wọ́n tó pè kèfèrí, tọ́lọ́run padà sọ ẹ́ di tó sọ ẹ́ di kèfèrí yẹn gan kó tó kú. Anọ́sàsílá kọ̀ fún wa pé ẹ má pe ẹnikẹ́ni ní kèfèrí láyé àfi tó bá padà kú sípò yẹn. Ohun tá a kọ̀ fún wa ni. So gbogbo tọmọkùnrin yẹn ṣe yẹn, èmi rí as a correctional means fún gbogbo ẹni tó ti ṣe mistake nínú sọ̀rọ̀sọ̀rọ̀ nínú Islam. Ẹ lo ohun tọmọkùnrin yẹn sọ, ẹ̀ṣẹ́ rí nínú ọ̀gbọ́n nínú ọ̀rọ̀ wèrè, iota of truth máa ń wà ńbẹ̀ nínú gbogbo tọmọkùnrin yẹn sọ yẹn. Ẹ rí ntẹ́yìn náà ó dìmú ńbẹ̀. Ẹ má fi hatred wo ohun tó ń sọ fẹ́ni bá ráyè láti gbọ́ ohun tó ń sọ. Wíwo fídíò ẹ̀, wasting of time lèmi rí sí nínú Islam, but tí wọ́n bá pín kàn mí tí n bá rí pọ́rọ̀ yóò rí bẹ́ẹ̀, máa jáde, máa wá sọ fún pé bẹ́ẹ̀ kọ́ lè lè ṣe rí bíi tí mo wá sọ lénìí. Mo ti lóríṣiríṣi àfà tẹ̀lé, ẹlòmíì gégùn fún ẹlòmíì, ṣe kinní kan fún, irọ́ lẹ̀ ń pa. Correction tóun sọ yẹn ní kẹ́yìn náà fi correct ara yìí pé ṣé tèmi náà bá fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run lóòótọ́, ṣé n kì í bó lóòṣà? Bẹ́ẹ̀ bá bó lóòṣà, lóòṣà bú ẹ̀sìn yín, òun ló ń ṣe tẹ́ rí yẹn. Ẹ fọlóòṣà alẹ́ pẹ̀lú òòṣà ẹ̀, in tó nígbàgbọ́ sí pé ó máa la òun lálùkì àmọ́ ló ń ṣe yẹn. Ẹ fọnífàlẹ̀ pẹ̀lú fẹ́ in tó nígbàgbọ́ pé ó máa la òun lálùkì àmọ́ ló ń ṣe yẹn. Ẹ fi Christian lẹ̀ pẹ̀lú Christian ẹ̀, in tó ọ̀nà tóun mọ̀ tóun lè tọ̀dọ̀dọ̀ Ọlọ́run ẹ̀ ló ń ṣe yẹn. Ẹ fi mùsùlùmí lẹ̀ pẹ̀lú Islam ẹ̀, ọ̀nà tó mọ̀ pé òun lè tọ̀ láti fi wà lùjọ náà ló ń ṣe yẹn. Tá a bá jọ nígbàgbọ́ bẹ́ẹ̀, ẹ rí pé oníkálukú alógbèsí ayé easily. And you know why? Torí ẹ̀ lọ́lọ́run ṣe kó gbogbo wa pọ̀ sínú ẹbí kan. Ìwọ tó ń wò mí, wọnú ẹbí ẹ, á rí i pé inú ẹbí wa, Olóòṣà wà ń bẹ̀, mùsùlùmí wà ń bẹ̀, Christian wà ń bẹ̀. Why? Torí pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ká lè jọ ní peaceful coexistence. Ọlọ́run ò rán ẹnikẹ́ni pé kẹ́ wá gbèjà mi. Má tako Christian, má tako ẹlẹ́bọ, kọ́ba má tako wọn náà. Alábùsà Islam ló sọ bẹ́ẹ̀, ó kọ̀ fún wa. Gbogbo eléyìí tó ń ṣe yìí, èmi kà kún pé kò mọ̀. Gbogbo àwọn ọmọlẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam tá à ń gborúkọ wọn tí wọ́n dẹni Ọlọ́run ńláńlá yẹn, gbogbo wọn pátápátá ni wọ́n gba gbúrin ibi tí ta níta lọ́lọ́run yìí, gbogbo wọn ni wọ́n gba gbúrin yẹn kọjá lánàá. Ànábì sàṣẹ́láńgbà tó lọ, ó ní mo bá yín ní bèbè náà, mo fi yín sí bèbè àlùjọ náà. Nígbà tí èèyàn ò bá mọ̀ tó bá ń ṣe nǹkan, àáfàá mélòó ló ti di dìdí dìdí dì lọ bá ta lọ́lọ́run one on one, tó dìdí dì lọ bá lé, tó pè jókòó pẹ̀lú sùúrù àtàpọ́nlé? Ọlọ́run ní kí Musa kó lọ bá Fìrìhàn lànà tún lálẹ́. Ó dá mi lójú gbangba pé ta lọ́lọ́run ò tí ì burú tó Fìrìhàn lórí ilẹ̀. Bẹ́ẹ̀ ni kò sáàfáà kan tó dáa tó Musa lórí ilẹ̀. Tọ́lọ́mbá wá instruct Musa alayhi salam lọ bá Fìrìhàn, torí pé ó ti ṣe tọ́ọ̀gì ilá Fìrìhàn náà iná òwútọ̀gà, ó ti ṣe tọ́ọ̀gì sẹ́mi Ọlọ́run, ó ti ṣe kọ́nà kó sẹ́mi Ọlọ́run, despite the fact wípé Fìrìhàn ti sọ pé anárọ̀ bukula àlà anárọ̀ bukula, èmi ò ní mo ga jù nínú, èmi lọ́lọ́run yín tó ga jù. Fìrìhàn ti sọ bẹ́ẹ̀. Èmi ò rò wípé ta lọ́lọ́run tí sọ pé òun lọ́lọ́run tó ga jù. Fìrìhàn ti sọ ntọ́lọ́run lè fi làánà ẹ̀, tó lè fi àlàkà ẹ̀. Ọlọ́run tún sì ràn Musa sí. Ọlọ́run wá fi klọ́ọ̀sì kan sí pé lọ bá Musa o, ẹ̀bẹ̀ lọ bá Fìrìhàn o, pẹ̀lú kíni? Pẹ̀lú àpọ́nlé àti sùúrù, torí pé ọba ni. Ọlọ́run rán ọ̀rẹ́ Ọlọ́run sí ọ̀tá Ọlọ́run. Ọlọ́run tún wá sọ pé kó ọ̀rẹ́ òun Ọlọ́run kó ṣe sùúrù àtàpọ́nlé fún ọ̀tá Ọlọ́run. Ẹni tẹ́mi mọ̀ láàfáà lóòótọ́ lóòótọ́ nínú gbogbo ẹ̀yin àfáà tẹ́ ń jíjà agbára fún Ìsìláàmù tí wọn ò rán yín pé kẹ́ Ọlọ́run ọba ò rán wa pé ká jà fún ká gbèjà òun. Irú tọmọkùnrin yìí ṣe yìí, tó bá jẹ́ lóòótọ́ lẹ fẹ́ ṣe jihad, ẹ wá nọ́mbà ẹ̀kọ́, ẹ wá dírẹ́sì ẹ̀kọ́ yìí, pàápàá jùlọ ẹ̀yin àfáà tẹ́ wà ń bàdàn, ẹ lọ bá one on one. Tí lílọ́ bá jà kọ́, tí lílọ́ bá lagídí kọ́, no. Ẹ pè jókòó, ẹ ṣe dáwà fún, ẹ bá sọ̀rọ̀ ta lọ lọ́run àtànábì ẹ̀, ẹ bá sọ̀rọ̀ kí ni kí ló wà nínú Islam. Ó lè jẹ́ wounded lion ní, bóyá ó ti rí bad experience kan nínú Islam kó tó kú òun bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó sọ tinú ẹ̀. Bó bá wá kọ̀ tó lóhun ò gbọ́, ẹ fi ilẹ̀ fọlọ́hun, ẹ torí ẹ̀ máa jí tàjùd. Ẹ jẹ́ sọ òdodo kan fún yín. Àwọn tó fẹ́ score cheap point látara Islam, wọ́n ti wọlé síta lọ́lọ́run lára o. Òdodo mo sọ fún yín. Wọ́n dẹ̀ sponsor ẹ̀, wọ́n fún lówó gidi tààrà, because they be looking for means láti score cheap point látara Islam, láti tarnish image Islam, láti sọ Islam lórúkọ. Tí wọ́n bá pinch Muslim àti sáré react, wọ́n dẹ̀ máa sọ pé ṣé ń rí nígbà táwọn pinch yín yẹn, ayé ò ní rí reaction yín yẹn láyé fẹ́ wò ó, làwọn máa máa broadcast. Lẹ́yìn náà ṣe wá ní the maximum sùúrù. I mean, gbogbo ẹ̀yin àfa orí social media, ẹ ní the maximum sùúrù pẹ̀lú ọ̀gbẹ́ni. Ẹ jẹ́ kẹ́ ẹ lọ fi confidence bá one on one. Go and meet him. Ẹ bá sọ̀rọ̀ Ọlọ́run àtànábì ẹ̀. Ọlọ́run lè padà fún dàyà. Kí lànà sàṣẹ́lá ṣe? Gbogbo àwọn látòrí Abubakar Siddiq rọ̀dá lànà. In fact, as a matter of fact, ìjọ tí Abubakar máa gba Islam, Abubakar ń lọ, ó ń lọ accuse ànábì sàṣẹ́lá ni. Níjókòó lánàá bí tá a máa ń jókòó, àwọn bàbá sọ̀rọ̀ ẹ, wọ́n ló ń tẹnu àbùkù bá òrìṣà wọn. Ń gbọ́ kí ló dé? Ọ̀rẹ́ làwọn méjèèjì. Ànábì sàṣẹ́lá ò tiẹ̀ fèsì sí nǹkan tá Abubakar sọ yẹ rárá. Èsì wo ló fún un? Ọlọ́run ti gbé mi dìde bí òjíṣẹ́, mo rọ ìwọ náà pé kó gba Islam. Ẹsẹ̀kẹsẹ̀ làbúbákìrì ti ṣe ashadu alla ilaha illallah wahdahu la sharika lah wa ashadu anna Muhammadan abduhu wa rasuluhu.
Òòṣà òun làwọn bàbá yẹn fẹnu pé kí lànà sàṣìlá ń sọ, la ilaha illallah Muhammadu Rasulullah, òun lànà sàṣìlá ń sọ o. Kò ṣe pé fún òòṣà wọn o, kò ṣe pé fún Lat, kò ṣe pé fún òòṣà àwọn olórí òòṣà wọn méjì nìyẹn ní Mọ́kà, kò ṣe pé fún. Ẹ̀yin àfà, ìyí tó ṣẹlẹ̀ yìí, ẹ̀kọ́ ni kó jẹ́ fún wa nípa wípé kẹ́yìn náà fẹ́ ṣe wáàsí, kẹ́ máa ṣe pèfè légún, kẹ́ máa ṣe pèfè lẹ́bọ. Ọlọ́run ò rán yín nírú ẹ̀ o. Ẹni gbégún lé ní Ọlọ́run lè padà fún nídàáyà. Àáfàá kan sún mẹ́mi bíi pátá, àáfàá àgbà ni, olóòṣà nìyá ẹ̀ kí bàbá ẹ̀ tó fẹ́ yá ẹ̀. Ìyá ẹ̀ ń ru òòṣà báyìí, ó ń ru pákó òòṣà báyìí. Pẹ̀lú ikram, pẹ̀lú àpọ́nlé, pẹ̀lú sùúrù, bàbá ẹ̀ dẹ̀ súnmọ́ yẹ ẹ̀, wọ́n fẹ́ra wọn. Bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé bàbá yẹ ò fẹ́ kí bàbá ẹ̀, bàbá bàbá ẹ̀ kò fẹ́ kí bàbá ẹ̀ fẹ́ ìyá ẹ̀, ṣùgbọ́n wọ́n fẹ́ra wọn. Obìnrin tí mò ń sọ ilé ní alájà ni, Islam ẹ̀ le ju tẹlòmíì lọ. Bẹ́ẹ̀ olóòṣà tí máa gbó òòṣà lánàá ni. Bàbá yẹn ò ṣe pé fún òòṣà wọn, kò búlé òòṣà wọn, kò ṣe pé fún wọn, ó fi sùúrù bá wọn lò títí tó fi mú obìnrin yẹn padà sínú Islam. Lẹ́ni tí mò ń sọ fún yín sẹ́, ọmọ ọkùnrin tó wá ti ara obìnrin yẹn jáde ti di àáfàá àgbà ńlá gan, àáfàá ńlá gan. Tí n bá dárúkọ ọkùnrin tí mò ń sọ yìí, ẹ̀yin àáfàá Abẹ́òkúta ẹ̀ mọ àáfàá tí mò ń sọ yìí, torí ẹ̀mí ṣe ní dárúkọ ẹ̀. Àáfàá ńlá gan lọmọ ẹ̀dá lẹ́nì, ọmọ olóòṣà. Ìyá náà ti bá fi hàn yàn pé alájà obìnrin tí mò ń sọ pé ó rú òòṣà lánàá rè, èèyàn ní láéláé. Ṣé rí gbogbo tí ta lọ́lọ́run ń ṣe yìí? Ọlọ́run lè mọ̀ ọ́ mọ̀ fẹ́ kó kọ́kọ́ rìnrìn tó ń rìn yìí ná, kọ́lọ́n tó wá lò fún tó fẹ́ lò fún tí í ṣe Islam. Umar ó rìn ìrìn yìí, Abubakar ó rìn rìnrìn yìí, àìmọye àwọn sọ̀hábàtà lìkìrà rọ̀dẹ́ aláàgbọ̀n yìí tí wọ́n rin irú rìn títa lọ́lọ́run rìn lọ́wọ́lọ́wọ́ yìí, ṣùgbọ́n tọ́lọ́ ń padà fún wọn nídàáyà tí wọ́n padà yíjú padà, táwọn náà wá dẹnire. Kódà lára wọn Ọlọ́run ló rọ̀ díẹ̀ láàánú lé wọn lórí kan tó kúrò láyé lára wọn. Tó bá já nọ́ọ̀sì sàṣìlá ń ṣẹ́bi lé wọn lórí lánàá, wọn ò ní dábọ́ ṣe dà yìí. Kódà títí tá nọ́ọ̀sì sàṣìlá ń fi kú ló sì ní ìrònú, ló ní ìrokàn wípé Ọlọ́run sì lè fún àti Abúlàbù tọ́lọ́ ti ṣẹ́bi lé lórí àti ẹ̀yìn kí ló ń pè Abujal àtàwọn míì bẹ́ẹ̀ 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 tí wọ́n jó lórí ọ̀tá ẹ̀. Ànábì sàṣìlá nígbàgbọ́ pé Ọlọ́run sì lè fún wọn dàyà títí tó fi kú. Nọ́tọ̀tì tí wọ́n gbé ogun wá bá ní Mọ̀dínà, kò náwó ogun sí èyíkéyìí nínú wọn, despite the fact pàgbára wà lára ẹ̀. Ẹ jẹ́ ká lọ kọ̀tàn, ká lọ ka ìtàn Ànábì sallallahu alaihi wasallam ká fi kọ́gbọ́n. Àáfàá kankan ẹ má dàta lọ́lọ́run ló ń mọ̀ rárá, ẹ fi sílẹ̀ pẹ̀lú tó ń ṣe. Ntọ́lọ́ ń fẹ́ kó máa ṣe lọ́wọ́ ló ń ṣe yìí, bọ́lá ń ṣe fẹ́ kó máa sọ̀rọ̀ ló ń sọ yìí. Ọlọ́run mọ̀ pa gbogbo tó ń ṣe yìí. Méjì lọ́rọ̀ ẹ̀ mo sọ last time, nínú kórìbínú Ọlọ́run tàbí kórìdáyà Ọlọ́run. Kórìdáyà Ọlọ́run yẹn làdúrà tèmi, mi ò fẹ́ kórìbínú Ọlọ́run. Kórìdáyà Ọlọ́run kọ́lọ́ wá lò fún Islam tó bẹnu àtẹ́lù yìí. Ó possible now, sọlọ́run ò lè ṣe ni. Tá a máa wá káàkiri pé tó o ẹ kúkú mọ̀ òun gbà kan o, òun rèé o, ashadu alla ilaha illallah wahdahu la sharika lah wa ashadu anna Muhammadan abduhu wa rasuluhu. Ní mọ̀ọ́mọ̀ tó ti fẹnu kéré, tó ti fẹnu yẹpẹrẹ, kí lọ́lọ́run ò lè ṣe? Tá a tọ́lọ́run ni tàlẹ́bí Ọlọ́run nù wa. Ó ti ṣe bẹ́ẹ̀ rí lánàá, ó ń ṣe bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó tún máa ṣe bẹ́ẹ̀ lọ́la. That is Allah for you. So kẹ́nìbọ̀dì fi ọkùnrin yẹn sílẹ̀ nípa búbú, ẹ má àtàkì ẹ, ẹ má bu mọ́, ẹ fi sílẹ̀. Ìtọ́lọ́ ni ó máa ṣe ló ń ṣe lọ́wọ́ yìí. Ṣé ẹ wá ní gbogbo àwọn tó ń finance ẹ̀ tínú wọn ń dùn pẹ̀lú tó ń ṣe yìí, ojú sì máa padà tì wọ́n gbẹ̀yìn. Ẹ kọ́lẹ̀ lẹ́nìí, àbọ̀ Ọlọ́run kọ́.
Ìtọ́lọ́hún máa ṣe sọ̀rọ̀ ẹ̀, ó ń ṣe press up lọ́wọ́ ni. Nǹkan yóò tí ì ráyè tiẹ̀, iṣẹ́ ò tí ì kàn. Bí iṣẹ́ bá kàn á, oníṣẹ́ Ọlọ́run á padà dé sára tiẹ̀, either positive or negative. Àdúrà mi ni pé kó jẹ́ positive, torí tó bá jẹ́ positive, bó ṣe ń sọ̀rọ̀ yìí á padà yí padà, máa wúlò fún Islam. Àìmọye èèyàn ló máa tara ẹ̀ gba Islam. And you people should stop láti máa bú ẹ̀sìn wọn. Ẹ̀sìn táwọn onígbàgbọ́ sí ni ó ní òòṣà ni wọ́n nígbàgbọ́ sí pé àwọn máa máa sìn. Ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú ẹ̀ náà. Kèfèrí ni wọ́n, ebi wọ́n ṣe kèfèrí yín, kèfèrí Ọlọ́run ni wọ́n. Leave them now. Tọ́lọ́mbà lè kèfèrí, kèfèrí dà náà nílẹ̀ Yorùbá, kèfèrí nílẹ̀ Yorùbá, kèfèrí ṣá nílẹ̀ Yorùbá. Ẹ lọ gbọ́ ìtàn Saudi, ẹ lọ gbọ́ ìtàn àwọn kèfèrí Saudi, ẹ lọ gbọ́ ìtàn àwọn ẹlẹ́bọ Saudi, àwọn tó jẹ́ 365 days ni wọ́n fi ń sin, ni wọ́n fi ń sòṣà. Yípo ọdún ni wọ́n ń sin òòṣà. Itú táwọn dẹ̀ pa, kò sí ẹlẹ́bọ kan tó parú tú yẹn Nàìjíríà yìí. Sáwọn tí wọ́n rí tó máa gbẹ́lẹ̀, tó máa rí odindi ọmọ mọ́ lóye, sáwọn tí wọ́n máa fi obìnrin ta game, ẹni bá lùsùn, wọ́n máa pa, wọ́n máa bẹ́ sí méjì sínsìn ni. Bí ẹṣin kan bá kọjá ẹṣin kan, kí á náà máa bẹ́ lẹ́sẹ̀, ìjà bẹ̀rẹ̀ nu family wọn ni wọ́n máa para wọn títí ni. Mélòó wá ní àwọn tí bí tí ì ṣe tàwa ń complain now? Ta lọ́lọ́run jàre, èèyàn mi dáadáa, má bínú, ọmọ ìyá mi alápọ̀nlé, torí lọ́dọ̀ tèmi ọmọ ìyá mi ní ẹ́. Gbogbo wa tákù láyé, ọmọlẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam ni wa. Bá ń wà ká gbọ́, bá ń wà ká má gbọ́. Now listen, tó o bá sọ̀rọ̀, má máa fi irọ́ kún. Ohun tójú ẹ̀ ò bá tó, yé máa sọ síta mọ́. Ìyẹn ẹ̀wọ́ ta lọ́lọ́run mò ń bá wí o. Fídíò tó gbé tó go viral gan, tínú àwọn kan dùn sí lórí ọ̀rọ̀ Kaaba, orí pé mi tètè sọ̀rọ̀ torí pé mò ń gbá research ni. Mo make sure pé mo gbá research yẹn dáadáa, mo di tó ń jòdòdò mú báyìí kí n tó wá jáde fún ẹ lórí ọ̀rọ̀ yẹn. Mi ń bẹ́ já o, torí pé èmi àti òṣò níjà. Kódà wà lọ́hì tí n bá mọ ibi tó wà, I can pay you a visit. Ọlọ́wọ́n bá mọ̀. Kódà bó bá ṣe oúnjẹ fún mi, máa jẹ́, torí kò sí nínú ibikíbi tánà sàṣẹlá ń kọ oúnjẹ tẹ́ ẹ bá ṣe pé ká jẹ, in as much tí kì í bá ṣe pé ó ṣe oúnjẹ yẹn torí òòṣà. Bó bá jẹ́ àbúrò mi àbò jẹ́gbọ́n mi ńkọ́? Ṣé máa wálé ẹ wá tó ń jẹ fún mi, máa ní mi ní jẹ? Àbí wá wálé mi máa tó ń jẹ fún ẹ wá lóò jẹ? Ó possible kò jẹ́ family mi náà. Àìmọye irú wọn nú ẹbí wa. Ànábì ò kọ̀ pé ká jẹun lé wọn, àfóúnjẹ tó bá jẹ́ pé wọ́n ṣe nítorí òòṣà tán ṣe yẹn ni nìkan ló kọ̀ fún wa. But láì ṣe yẹn, ó lọ lé wọn, lọ kí ó lè ṣoúnjẹ fún ẹ kó jẹ, kódà ó lè bímọ kó jẹun, kó ṣoúnjẹ bí kò mọ kó jẹ. Ìbànújẹ́ àbí dáadáa ètò bá ṣẹlẹ̀, tó bá ti jẹ́ bí wa, a gbọ́dọ̀ jẹ́ kógun ẹbí já látọwọ́ wa. Dáadáa ló ṣẹlẹ̀ sí àbábúrú, a gbọ́dọ̀ bá kẹ́dùn tàbí ká bá yọ̀. Ntí Islam sọ nìyẹn. So ṣe èmi ta lọ́lọ́run wà lọ́hì ò tí ì ṣẹ̀ mí. Gbogbo ohun tó ń sọ yìí, Ọlọ́run wà tọ́lọ́run lẹ́jọ́ ní challenge. Ọlọ́run ló mọ bó ṣe máa sọ̀rọ̀ ẹ, kì í ṣe mí. Èmi ń ṣàlá Abdul Allah lèmi, ẹrú Ọlọ́run ẹlẹ́dàá ni mí. Bí ó bá tẹ́ ẹ lọ́rùn, jẹ́ sọ fún ẹ, ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀ kì í jẹ́ ẹrú Ọlọ́run. Ẹrú Ọlọ́run Allah ni mí. Abdulsabur mo jẹ́, ẹrú Ọlọ́run ọba onísùúrù ó lèmi jẹ́. So ò ṣẹ́ mi. Now, fídíò Kaaba tó gbé yẹn, one, fídíò yẹn ti pẹ́. Lóòótọ́ ni tó sọ yẹn ṣẹlẹ̀, àmọ́ ó ní bó ṣe ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kọ́ bó ṣe sọ yẹn kọ́. Ení ẹlẹ́ẹ̀kejì, insect tó ń wò yẹn, kòkòrò yẹn kì í ṣáyán, ìrẹ̀ tí wọ́n máa ń sun jẹ ní. But ìrẹ̀ irú eléyìí ò ṣe sun jẹ. Àwọn ọ̀rẹ́ kan báyìí tó máa ń fò nínú iná ni. Dẹ́nibi tó ń ṣó yẹn, Kàábà ni, ìta Kàábà, ìta gbangba tí kì í ṣe nú mataf. Èmi ti lọ Kàábà rí. Wọn ọ̀tẹ̀ nínú mataf gangan bíi tí Kàábà yẹn gangan wà. Ẹ lè rí ibikíbi tí wọ́n tẹ́ rug síbẹ̀. Rug wà níbi fídíò, ìjọba bá mi ṣó fídíò ẹ̀ mú ẹ sọ̀rọ̀ yẹn. Rug wà níbi tó ń ṣó fún wa yìí.
Fídíò yẹn gangan, ẹ máa bá mi show fídíò yẹn gangan. Ẹ ti rí rug. Rug yìí mí pé ìta, ìta gbangba, ìta. Then ẹ máa wo building lẹ́yìn building yẹn. Òyìn ni wọ́n ń pè ní Kaaba Tower. Hòtẹ́ẹ̀lì kan ni Kaaba Tower, hòtẹ́ẹ̀lì ni, hòtẹ́ẹ̀lì tí gbogbo àwọn alálàájì dé sí ni, àwọn olówó, gbogbo àwọn senators wa, gbogbo àwọn ministers, most of àwọn tẹ́ ń gbórúkọ wọn lálá. Ibẹ̀ ni ní last year èmi àtàtìkù sì pàdé ńbẹ̀. Mo lọ sálámọ̀ sí senator kan, ó lèmi àtàtìkù pàdé ńbẹ̀ ní hòtẹ́ẹ̀lì tẹ́ ń wò lẹ́yìn yẹn, hòtẹ́ẹ̀lì ní. So ìta gbangba Kàábà níbi tó ń wò yìí, kì í ṣe inú Kàábà gangan. Ibi tí Kàábà fúnra rẹ̀ wà tá a máa ń lọ tàwáfù yẹn, ibẹ̀ kọ́ leléyìí, ìta leléyìí, ìta gbangba. Now, ẹni bá wá ti dé ìta yẹn rí, ẹni bá ti dé ìta yẹn rí, àtàárọ̀ àtọ̀sán àtàlẹ́ ẹ̀ lè mọ̀, iná yíká ẹ̀ ni tó dàbí stadium. Ìta yẹn ni wọ́n máa ń ta rug, náà máa ń tẹ́ rug sí. Ní last year, ẹ̀yin tẹ́ ẹ bá rántí, mo jókòó níta yẹn ṣe fídíò. Mo jókòó níta yẹn ṣe fídíò lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n láwọn fẹ́ wá arrest wa fún Adédoyin. Tẹ́ ẹ bá rántí, ibẹ̀ náà ni Oríyọmí Hamzat, ibẹ̀ náà lòun náà jókòó sí. Ìta gbangba ní gbogbo bí tẹ́ ń wò yìí, ìta, kì í ṣe inú Kaaba gangan. Ẹ̀yàn kọ̀ọ̀kan lè kú gírí wọnú Kaaba yẹn sìn gẹ́gẹ́ bí òfin wọn. Àwọn tí wọ́n lè wọnú Kaaba sìn lẹ́ni tó wà nínú aṣọ àrọ̀mì nísìnyí o, torí èrò yẹn ti pọ̀ jù. Ní last year, àwa 7 million làwa tá a ṣe umura last year, because last year yẹn ló mark first time tí wọ́n máa ṣí Kaaba lẹ́yìn COVID-19. So àwa 7 million ní ìjọ kan ni wọ́n kà wá bẹ́ẹ̀ o. 7 million làwọn tá a wà ní Kaaba yẹn àti tá àtinúlé. So ìta gbangba níbẹ̀ yẹn o, kì í ṣe inú ilé. Ení nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé that particular video tẹ́ rí yẹn, ó ṣẹlẹ̀ ní 2016. Òní tẹ́ rí yẹn ṣẹlẹ̀. Now, ẹ wá jẹ́ kí n sọ fún wa kí ló ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ ti lẹ́spíríẹ̀sì ẹ̀rí dáadáa, wọ́n ń pe kòkòrò kan ní eléèsùn. Òun ló kọ́mọ̀ lọ́dọ̀ tí wá ń bí. Ẹjọ́ gba wọlé eléèsùn máa ń jáde, àárọ̀ ní àbọ̀sán àbàlẹ̀? Ẹ̀yin tẹ́ ń wò mí dẹ́, ṣé eléèsùn kan máa ń dédé jáde ni? Ṣèbí tójò bá rọ̀ ló máa ń jáde. Kí ni tó fà tẹ́lẹ̀sùn fi ń jáde? Ohun tó fà tẹ́lẹ̀sùn fi ń jáde yẹn ló fà tó fi ṣẹlẹ̀ ní Káàbà tẹ̀rí wò yẹn, ló fi ṣẹlẹ̀ ní Káàbà, ìta Káàbà tẹ̀rí yẹn. Tí òjò bá rọ̀ nínú mọ́sálásí wa, máa ṣẹlẹ̀ ládùúgbò tiwa. Ó dẹ̀ dá mi lójú pé iná street light àìmọye ló ń ṣẹlẹ̀. Nígbà tí mo wà kékeré, àgọ́ ọ̀kà lèmi gbé dàgbà l'Abẹ́òkúta. Àwa máa dìídì mú gbálẹ̀ dání báyìí lálẹ́. Báàfù la máa fi ń kó eléèsùn, ìgbálẹ̀ la máa mú dání nítorí àwọn street light tí Nàìjíríà dáńgbà náà. Street light lọ tó ó tò látẹnu gádà lọ dé Ajítádùn ni. Gbogbo ibi tí iná bá ti wà, tójò bá ti rọ̀, ìdájọ́ yẹn àbíjọ́ kejì, àwọn kòkòrò yẹn máa wá. Ọ̀ǹtí tẹ́ ẹ bá paná lẹ̀ ní rí wọn mọ́. Irú ẹ̀ ló ṣẹlẹ̀. Ìrẹ́ ní ìrẹ́, àwọn ọ̀rẹ́ kan wà tán ṣe tí kìí ṣe rẹ̀ tó ṣe jẹ. Àwọn kòkòrò yẹn máa ń dàbí ìrẹ̀ báyìí. Òun ló fò tẹ̀rí yẹn, and it was after tójò ti rọ̀ làwọn kòkòrò yẹn wá, bí wọ́n ṣe ń wá káàkiri gbogbo ayé. Eléèsùn ló máa ń sọ wà lọ́dọ̀ tiwa, àti ìkòkòrò kan ń pè ditiditi. Tójò bá ti rọ̀ báyìí, ìdájọ́ yẹn àbíjọ́ kejì, ẹ kàn rí tá máa fò lójú iná. Iná ni wọ́n wá wá. So stop sọ bẹ́ẹ̀, stop ṣe bẹ́ẹ̀ wípé ẹ̀rí àì ẹlọ́run wọn tí wọ́n wá wá, tí wọ́n wá wá Kàbà, ẹlọ́run wọn wá ràn áyán lẹ̀. Àwọn kan tiẹ̀ message mi, wọ́n mú fídíò ẹ̀, wọ́n fi message mi pé kémi wò ní sàárẹ̀ ànábì ní Kàbà, áyán ti gba gbogbo bẹ̀, áyán ti mú bẹ̀, áyán ti jára ànábì àti jágbajàgba tẹ́lòmí ìkọ̀rọ̀ṣẹ́. Kò sí sàárẹ̀ ànábì sàṣálám, kò sí ní Kàbà o. Mọ̀dínà ní sàárẹ̀ ànábì sàṣálám wà. Then to prove it to you wípé irọ́ ló ń pa lórí ọ̀rọ̀ wípé kòkòrò ṣẹlẹ̀ ní ọdún yìí ní Kaaba, irọ́ tó tóbi ni, kì í ṣe ọdún yìí.
Èèyàn márùn ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ní. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ nọ́mbà Oríyọmí Hamzat, presently Oríyọmí wà ní Mọ́dínà, ó wà ní Mọ́kà báyìí lọ́wọ́lọ́wọ́ ní múra. Èmi ò lọ lọ́dún yìí ni. Ìdí tí mi dẹ̀ fi lọ kì í ṣe ìsìn lẹ́ máa mọ̀. Ìdí tí mi fi lọ múra lọ́dún yìí kì í ṣe ìsìn. This time last year, èmi àti Oríyọmí wà ń bẹ̀. Yíyá yìí, ìdí tí mi fi lọ, ẹ máa mọ̀ tó bá yá, not now. Now, ó èèyàn márùn sí mẹ́fà tí mo níbẹ̀ presently tó wà ń bẹ̀. Mo pẹ́ nìkíní, ó ní lọ́dún yìí ńgbà tóun ti wà ní Kaaba o, tóun ti wà ní Mọ́kà o, òjò sẹ́pẹ́, Mọ̀dínà nìkan lòjò ti rọ̀. Mo pe ẹnì kejì, ó ní lọ́dún yìí pẹ́ òjò tí rọ̀ ní Mẹ́kà o, Mọ̀dínà lòjò ti rọ̀ báwọn. Ń gbòdò orí ẹnì kẹfà, máìdì mi wá sọ fún mi pé ó ṣe record, kó record voice yẹn kán àwọn èèyàn sọ kán gbọ́. Mo wá ṣe voice note sí woman kan tí mo mọ̀ tó wà ní umura lọ́wọ́lọ́wọ́ yìí. Mo wá bi wọ́n pé, "Alájà, Mọ́kàlẹ̀ wà ní àbí Mọ̀dínà?" Ó láwọn ti wà, ó ní láti ìgbà tí umura ti bẹ̀rẹ̀, àwọn ti wà ní Mọ́kà. Good. Ẹ jọ̀ọ́ mà, ẹ má pè mí padà o, ẹ bá mi ṣe voice note. Fídíò aáyán tó sọ pé aáyán ló ń rìn kiri, ẹ jọ̀ọ́, báwo ló ṣe jẹ́? Torí èmi ti gbọ́ from a reliable source wípé fídíò yẹn was 2016. Ẹni tó wà bẹ́ẹ̀ gangan sọ fún mi bọ́rọ̀ yẹn ṣe jẹ́, pé bójò yẹn ṣe parí báyìí, bójò yẹn rọ̀ láàárọ̀, wípé dẹ̀ máa dalẹ̀ káwọn wá ṣe nọ́fìlà, àwọn tí wà ní àwọn léètì wọnú mataf. Ní tó jọmọ́ kòkòrò yóò wọnú Kàbà rárá, ìta Kàbà ni. Ẹni tó ṣojú ẹ̀ 2016 told me. 2017 lèmi tún lọ sí múra, then mo dẹ̀ lọ last year. Fídíò tó ṣẹ̀ wá gbé kiri, and mark you, Ta lọ́lọ́run kọ́ ló gbé fídíò yẹn. Lára àwọn tí wọ́n sponsor Ta lọ́lọ́run ló fún ní fídíò yẹn láti túbọ̀ fi ba Islam jẹ́ sí. Èmi kọ́ ní Islam, Ọlọ́run ló ní Islam. Ó bèmí jẹ́ nígbà tó o ti sọ pé kódà kó ní bàbá gbàgede orí ẹ dàrú, máa ló ṣe jàre, torí mo mọ̀ pé ò mọ ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Àwọn tó ń sponsor ẹ ló sponsor ẹ. Mo mọ̀ pé ò mọ ohun tó ń ṣe rárá. So bó o bú mi, màá kàn máa rẹ́rìn ni, má dẹ̀ máa bẹ́ẹ̀ tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé kọ́ lọ́n bá fún ẹ̀ ń dàyà. You don't ṣẹ́ mi, wàláhì àlejò tí mo fọlọ́n búra, wàláhì tí n bá rí ẹ̀ ń ta, máa kí ẹ dáadáa, toró ò ṣe èmi. Ìyí tó ń ṣe ìyá àwọn kan ti la, wọ́n ti larú oko yẹn kọjá rí, wọ́n padà gba Islam gbẹ̀yìn ni. Àwọn kan dẹ̀ ti larú oko yẹn kọjá rí, Ọlọ́run padà ṣẹ́bi lé wọn lórí ni. So ìkan nínú méjèèjì máa padà ṣẹlẹ̀ sí ẹ. Quote me anywhere. So mi need láti máa bẹ ẹjà. Ọlọ́run ló ń challenge. Èmi kọ́ mo kọ Quran tó fàya, èmi kọ́ mo kọ Quran tó dáná sun, Ọlọ́run ló kọ́. Èmi kọ́ mo ní Islam tó ń bú gbogbo gbà, Ọlọ́run ló ní. O ò búyá mi, ò bú bàbá mi, kí n máa fẹ́ máa bú ẹ fún. Nítorí yẹ kí gbogbo àfáàyè nílẹ̀mí nìyẹn, pàápàá jùlọ ẹ̀yin àfáàlẹ̀ Yorùbá. Ẹ má torí ọmọkùnrin ìdá wàhálà lẹ̀, ẹ fi sílẹ̀ sáyé ẹ̀. Now, mo wá bí woman wá ṣe voice note yẹn. Àwọn tí wọ́n wà níta tí wọ́n ráyè wọnú ilé, wọ́n ní kinní yẹn kàn déédéé normal bọ́n ṣe máa dé náà nìyẹn. Ìkan ló máa kọ́ dé, tó bẹ́ẹ̀ wọ́n máa pọ̀, wọ́n máa pọ̀. Wọ́n ti ṣàyẹ̀mọ́ ní mọ́ṣáláṣí wa nínú yíyá yìí. Ìgbálẹ̀ la fi ń gbá wọn síta tójò bá ti rọ̀. Kódà ní stadium, wọ́n ń ṣe bẹ́ẹ̀ stadium. Ẹ̀yin tẹ́ ẹ ti lẹ́xperience, ẹ jẹ́ mi lẹ́rìí. Eléèsùn àti kòkòrò à ń pè ní ditiditi ló wà ní Nàìjíríà tiwa. Even kíní ìrẹ̀ yẹn náà wà ń bẹ̀, kíní yẹn títí tí báyìí bí ìrẹ̀ ló ṣe rí. Ó ní kòkòrò tẹ́ ẹ̀ rí yẹn. What is big deal there? Tí ìbá ṣe pé èèyàn kan fẹ́ wàhálà, àwọn tí wọ́n send fídíò yẹn fún, àwọn tó ń jèrè ọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ sí inú tó ń sọ ni, tí wọ́n ń finance ẹ̀, tínú wọn ń dùn pé ó bá Islam lórúkọ jẹ́. Wọn ò wá mọ̀ pé bí gbogbo mùsùlùmí bá jọ èmi o, kò múfù mi bí ìtí ẹ̀ ríro yá sí. Ó túbọ̀ ń fi lé mí nídìí dáadáa ni pé mójú tẹ̀sìn ẹ̀, mójú tẹ̀sìn ẹ̀. N tó sọ fún mi nìyẹn. Mo fọlọ́n búra, n tó sọ fún mi nìyẹn. Mi ò dẹ̀ sọ̀rọ̀ rí láyé kí n bú ẹ̀sìn kan, Ọlọ́run má jẹ́. Òyìn lóyún. Mo ń bẹ gbogbo àwa àfáàsì, gbogbo ẹ̀yin àfáàlẹ̀ Yorùbá, please, ẹ fẹ́ ẹ kọ̀, àìmọye ilẹ̀ Lárúbáwá táwọn ẹlẹ́bọ sì wà.
Ilẹ̀ Lárúbáwá ní Pakistan. Bó tiẹ̀ tí kò jẹ́ Lárúbáwá kan náà sọ, but Islamic State ni. Àìmọye ẹlẹ́bọ ló sì wà bá, àìmọye oní Hindu tí wọ́n ń bọná, àìmọye Hare Krishna tó wà ń bẹ̀. Wọn torí ẹ̀ gbógun tì wọ́n. Àìmọye Islamic countries táwọn ẹlẹ́bọ wà káàkiri, wọn torí ẹ̀ gbógun tì wọ́n. Kí ló dé ta fẹ́ mọ̀ yọ ṣọjọ́ṣọ lọ? Ẹ fi wọ́n lẹ̀ náà. Then ó sọ pé ẹlẹ́bọ wà ní Saudi, irọ́ ló ń pa o. Èmi lọ Saudi dáadáa o, ó lọ Saudi o. Kò sẹ́lẹ́bọ ń Saudi o. Gbogbo ẹnu mi mẹ́ sọ o. Kò sí anybody tó ń ṣẹbọ Saudi. Wọ́n ṣ Halloween tí ọmọ ọba kan ṣẹ̀ṣẹ̀ dé, ọmọ ọba tí ó wà níbẹ̀ báyìí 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 báyìí, ọmọ ọba yẹn Amẹ́ríkà ló gbé. Ńgbà tó dé padà sí Saudi, gbèsè ayé Amẹ́ríkà ló ń gbé. Bí ní ọmọ ọba tó tí ọba kàn, wọn lè control ẹ̀, wọn lè sọ fún pé Islam ò fẹ́ lè stop ẹ̀, torí pé ọmọ aláṣẹ ni. Òun ló pa gbogbo tú burúkú tẹ̀ ń rí yẹn. Wọ́n ṣe Halloween, wọ́n ṣe kínní, wọ́n ṣe yẹyẹ carnival. Life tó gbé bọ̀ láti Amẹ́ríkà ló wá lò Saudi, torí pé ó dẹ̀ jọ ọmọ ọba. Kódà òun ni crown prince. Ó lójú àṣẹ tẹ́ ẹ lè pa fún un. Ó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Àwọn ọmọ àwọn kí ni Yorùbá máa ń pe ọmọ ọba tábà kan o? Mo gbàgbé bọ́n ṣe ń pè wọ́n nílẹ̀ Yorùbá. Òun lọ bá kàn. So ọ̀wọ̀ yẹn náà fi wọ̀ pẹ̀lú gbogbo ohun tó ń gbé wá. Ńgbà tí wọ́n máa wí oní wọ́n ń ṣẹbọ ní Saudi, oní wọ́n ń ṣòṣà kan wò eégún rè. All this, they are not real, my brother. Máa wá òfin, máa wá kókó dáadáa kó tó máa sọ. But to me, it is none of my business. But àwọn nǹkan tó bá sọ tí ò real, èmi máa kàn sọ fún ẹ pé kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ṣọ́ra àwọn tó ń lù ẹ́ yẹn, Ọlọ́run máa padà dojú tí wọ́n gbẹ̀yìn ni. Ìyẹn dá mi lójú gbangba. Àwọn tó ń sanwó ẹ pé máa sọ lọ bẹ́ẹ̀, inú àwọn dùn sí yẹn, Ọlọ́run máa padà dojú tì wọ́n ni. Èmi mọ̀ wọ́n bí I will not talk. They been looking for means to score cheap, very cheap points lára Islam tẹ́lẹ̀. Now that you have come out, they are now with you, no problem. N tó dá mi lójú ni pé kò sẹ́nikẹ́ni tó lọ ń dá láyé tí ò lè mú. Kò dẹ̀ sẹ́nikẹ́ni tó ju Ọlọ́run lọ. La maliki lọ́lá, Allahu Malik. Ọlọ́run nìkan lálágbára. Ọ̀lẹ ní gbogbo tó lọ ń dá. Gbogbo àwọn ẹ̀dá pátá ọ̀lẹ ni wá, á lè daṣó, kódà á lè daṣẹ́ ojú báyìí lẹ́yìn Ọlọ́run ẹlẹ́dàá. So gbogbo tó ń ṣe yìí, it doesn't bug me, torí pé ìjọ tèmi wà, wọ́n máa ń kọ́ wa wípé ká bá gbogbo èèyàn ṣe. Ìjọ tí mo wà, wọ́n kọ́ wa ní tó ń pè ní ikram Muslim, ikram fún gbogbo ẹ̀dá, àpọ́nlé fún gbogbo èèyàn. Mo fún ẹ lápọ́nlé tiẹ̀, mo respect ẹ gẹ́gẹ́ bí èèyàn, mo rí ẹ bí human being, mo rí ẹ bí ẹni tó ń jà fẹ́sìn ẹ̀. So I will never blame you. O ò ṣẹ̀ rárá lọ́dọ̀ tèmi. Àmọ́ àwọn nǹkan tó bá sọ tí ò bá jẹ́ òótọ́, èmi máa jáde wá sọ fún ẹ pé irọ́ ni, this is not real. Then tí gbogbo wọlé ìbá sọ ta lọ́lọ́, I'm promote ẹni. Let all afa keep quiet lórí ọ̀rọ̀ ẹ, k'anybody má jáde nítorí ọ̀rọ̀ ta lọ́lọ́run mọ́. Lẹ́yìn pé bóyá sọ tí ò rí, kákan jáde ká sọ ká dẹ̀ panu mọ́. Ẹ̀yin ẹ máa wò, ẹ máa wò. Ìjó tí ò ní pẹ́ ni ìjó àjùmọ̀jò ní nísìn, ó máa tó díjó òun nìkan. Mo fọlọ́n búra. Ẹ ṣe bọ́lọ́n ni, kì í ṣọba alábòsí. Àfi tábòsí ò bá ti wọ̀, tábòsí bá ti wọ̀, tóun dẹ̀ ń ṣe nǹkan yẹn unknowingly wípé wọ́n ń lo òun ni. Tó bá jẹ́ pábòsí wọ̀ bí mo ṣe rò, ẹ máa wò kó ní pẹ́ kú. Tí kú póun máa kú kọ́ o, bẹ̀tí tó ń ṣe yóò ní pẹ́ lọlẹ̀. Quote me anywhere. Ẹ máa wọ Ọlọ́run. Tá a bá wá nígbàgbọ́ nú Ọlọ́run yẹn, leave this guy alone. Ẹ jẹ́ kó máa oppress, ẹ jẹ́ kó máa operate bó ṣe operate. Bẹ́ẹ̀ bá wá rí fídíò kan tó ṣe, ẹ má lọ bẹ́ẹ̀ lórí o. Ẹ má jẹ́ tí kúrò lórí subject matter. The subject matter is that irọ́ ló ń pa o lórí ọ̀rọ̀ ti Kaaba o. One, Ànábì sàlámù sí ní Mẹ́kà. Sàárì ànábì kọ́ ó ní kíní yẹn ti yọ, kì í ṣe sàárì ànábì. Èní nìyẹn. Lẹ́ẹ̀kejì ni pé kì í ṣe yí àyè, ó ti ṣẹlẹ̀ láti 2016. Gbogbo òlú dẹ̀ nírú ẹ̀ ń ṣẹlẹ̀ sí ìta gbangba Kaaba tó Ẹ báyìí náà ló bá ń pọ́s hòtẹ́ẹ̀lì yẹn, dá padà síbẹ̀ yẹn kó bá pọ́s hòtẹ́ẹ̀lì yẹn. Hòtẹ́ẹ̀lì tẹ̀ ń wò yìí, ibẹ̀ láago ńlá bá mi pọ́s ẹ̀. Hòtẹ́ẹ̀lì tẹ̀ ń wò yìí, òkè ẹ̀ pátápátá aago ńlá kan ló wà ń bẹ̀, tó jẹ́ pé aago yẹn àwọn German ni wọ́n wá ṣe aago yẹn. Òkè ẹ̀ ni wọ́n ń pè ní Kaaba Tower. Bẹ́ẹ̀ bá kọ́ wọ Mọ́kà báyìí, òkè ẹ̀ tẹ́ lẹ máa kọ́kọ́ rí aago yẹn. 75 ornament ni wọ́n náà fi ṣe aago yẹn. Ornament 75 ló wà ń bẹ̀. Hòtẹ́ẹ̀lì yẹn ni the most expensive hotel ní Saudi, Saudi as a whole, torí àwọn tó ń lọ́ọ̀jì síbẹ̀ àwọn alágbára ni, torí pé ẹni bá kírun bẹ̀ tí kírun nù Kaaba, ó súnmọ́ Kaaba pẹ́kípẹ́kí báyìí ni. So ibi tẹ́ ẹ ti ń ráwọn èèyàn yìí, ìta Kaaba ni, kì í ṣe inú ilé. Inú ilé ni wọ́n pè ní Mataf, kì í ṣe inú Mataf yẹn gangan. Then 2016 ló ti ṣẹlẹ̀, kì í ṣe yíyà yìí. Òjò rọ̀ rárá rárá ní yíyà yìí ní Kaaba, òjò ò tí ì rọ̀ ní Kaaba yíyà yìí. So irọ́ tó o pa òní mo mọ̀ ọmọ kan wá sọ̀rọ̀ sí mi, sọ̀rọ̀ sí ẹ, o free, ṣe gbogbo ohun tó bá wù ẹ́. Kódà let me tell you, kọrúkọ Muhammad bá ṣe bó o ti ń disgrace, o ti ń sọ̀rọ̀ ẹ̀, o ti ń wọ́n tẹ̀sán pé Muhammad sáà má wọ̀rí, kò yí ẹ lèmi kàkún. Ẹni bá yé kan ò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀, kèétí yí ẹni níjọba máa yí ẹ báyìí wá sunkún báyìí ẹkún pé àìmọ̀. Àwọn sọ̀hábà náà sún sẹ́yìn, wọ́n sunkún yẹn sẹ́yìn gan pé àwọn ò mọ̀ pé bó ṣe rí rèé táwọn dẹ̀ prosecute yín. Yes, Ọlọ́run ti fún wọn dàyà ni. Ànáṣàṣìlá ń dúró báyìí sẹ́nu ọ̀nà Abu Sufyan pé ní bá wọlé Abu Sufyan àti dọ́mọ àlùjọ náà ńgbà tí ìdáríjì dé, àìmọye wọn bẹ́ẹ̀. Sógbò tó ń ṣe yìí tó mí kò bọ́ọ̀gì mi, ṣùgbọ́n máa tún pe ẹ̀yin àfáà, ẹ stop láti máa bú olóró, bó eléégún, bó lóòṣà, bó ní kinní kan. Ẹ fèsì ẹ̀sìn tiyín dáadáa ní Islam ní kẹ́ ẹ máa fi ṣe wáàsí fáwọn èèyàn. Ẹ má bò lóòṣà mọ́ náà bú ẹ̀sìn yín yẹ̀yìn lẹ́fà. Ẹ fẹ̀sìn ẹlẹ́sìn ilé ẹ̀jẹ̀ kan ṣẹ̀sìn wọn. Quran ti sọ pé làkúndínú kún wálé ẹ̀dín, kẹ́sìn tiyín máa jẹ́ tiyín, kí tèmi máa jẹ́ tèmi, kí wá ní. Ẹ jẹ́ kan fi wọ́n lẹ̀ sáàyè wọn. Bí wọ́n bá jẹ́ kèfèrí lọ́dọ̀ yín, kèfèrí Ọlọ́run ni wọ́n, wọ́n ṣe kèfèrí yín o. Wọ́n ọ̀dẹ̀ ṣòṣà sí yín, Ọlọ́run wọn lọ́n ṣòṣà sí tó kó kán yín. Tẹ́ ẹ bá lè lọ bá wọn kẹ́ ṣe dáwà fún wọn kán lè gba Islam, ẹ fi wọ́n lẹ̀ sáàyè wọn, ẹ fi wọ́n lẹ̀ sáàyè wọn. Dẹ́mo sọ kínní kan last time pé pàṣọ lọ́lọ́run fi ta lọ́lọ́run ṣe fún gbogbo ẹ̀yin àfọ́ onísọkúsọ lórí social media. Ẹ̀yin ọmọ bẹ́ẹ̀ ṣe ń búra yín, ẹ̀bá yìí náà máa ń jáde, ẹ máa ń búra yín. Yàyà Gàmbàrí mo sì rí láàárọ̀ yìí tó náà tún sì wà sọ̀rọ̀ sẹ́ni kò ní dá fún ẹ, kì í jẹ́ kìíní kan fún ẹ. Ó ń sọ̀rọ̀ Ọlọ́run náà nìyẹn, tọ́lọ̀ ló rọ̀ wá rú ẹ̀. We need to think. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ bá Ìsìlámù lójú jẹ́ lórí social media, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fọkùnrin ṣe pàṣọfẹ́ nìkọ̀ọ̀kan yín ni. Ẹ olóńdárúkọ yín ló fún yín ṣe ń jì yín yẹn. Yes, bọ́lá ṣe máa ń ṣe nìyẹn o. Ànábì Dawud alayhi salam, Thomas David, ọmọ kékeré ló wà tó fi pa Gòláyàtì. Ẹni Ọlọ́run bá wù ló máa lò ní pàṣán láti fi nàyàn béèyàn ò bá fẹ́ gbọ́ràn. Ọlọ́run ló ta lọ́lọ́run, ó ń lo ta lọ́lọ́run fún yín láti nà yín pàṣán ni. Kè é darúkọ yín tó ẹ̀yin ẹ̀ continue láti máa sọ̀sọ̀kúsọ lórí social media. Ọlọ́run á tún rẹ́ lòmíì wà tó náà tún máa fáyà yín. Ẹ̀ẹ́dẹ̀ ro làákàyè yín, kẹ́ ẹ lọ sinmi ẹ̀dọ̀, kẹ́ ẹ yé bá Islam lójú jẹ́. Now mo fẹ́ ká tẹ́tí gbọ́ audio woman yẹn, kẹ́ gbọ́ nǹkan tí woman yẹn máa sọ. Yes, woman yẹn tún confirm ẹ̀ fún mi inú ẹ̀ pé even gan lọ́dún yìí, ó ní kòkòrò yẹn tún bá àwọn again. Ó ló tún fẹ́ wá ńgbà tó jò yẹn rọ̀ tán. Ó ní kòkòrò yẹn náà tún wá. Ó níbẹ̀ tó ń rìn tiẹ̀ ni, kò ń ṣe nǹkan táwọn èèyàn wá sọ di kíní sí i. Ó ló ń rìn tiẹ̀ ńgbà tó jò rọ̀ tán ní Mọ̀dínà láì ṣe Mẹ́kà. Lọ́dún yìí wọ́n lójó ò tí rọ̀ Mẹ́kà lọ́dún yìí. Nígbà tí ta lọ́lọ́run máa gbé, kódà ó sọ débi pé lóru Lailatul Qadri pàápàá. Ìyẹn ni pé ta lọ́lọ́run mọ́jọ́ tí Lailatul Qadri jẹ́. Àwa mùsùlùmí tó dẹ̀ kò dẹ̀ mọ̀, ó fọ́nì díẹ̀ o.
Kọ́kọ́ bá gbé Ta lọ́lọ́run sí káwọn èèyàn wo fídíò yẹn díẹ̀ níbi tó ti bóyá mò ń parọ́ mọ́ ni, káwọn èèyàn lè wò. Ṣùgbọ́n case tabarẹ́ tí ò tí wò tẹ́lẹ̀, bá gbé sí.
Ọmọ Yorùbá, àwọn olè ní kankan fún ayẹn ti yàbọ̀ mọ́kà ilẹ̀ àlà. Fídíò tẹ̀wọ̀n yẹn, fídíò bí umura tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ àná ni o, ọ̀rọ̀ àná bí báyẹn ṣe ṣẹ́yọ ní mọ́kà nu ní ara mọ́ṣáláṣí aráàmù lẹ́wọ̀n yẹn tí ayẹn ṣẹ́yọ nílẹ̀ mímọ́ láyẹn ti ṣẹ́yọ. Ṣé bí ẹdún rẹ alẹ́ àṣírí ti tú, àṣírí ti tú. Sọ̀rọ̀ pé wà náà sọ̀rọ̀ lọ́bẹ̀, Yusuf kára sọ̀rọ̀ lọ́bẹ̀, pé wà náà ti ní káwọn èèyàn jára wọn, òun náà sọ̀rọ̀ lọ́bẹ̀ nílẹ̀ àlà. Ayé ṣe lè ya lọ bí tán ti ń ṣiṣẹ́ àlà síbẹ̀ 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 ní ọkàn tẹ́ pa fún wa. Ṣé ó yí mo kàn fẹ́, mo fẹ́, mo wá láti tan ìmọ́lẹ̀ sí inú ayé sí àwọn ọmọ Yorùbá. Èmi ò ráwọn ará Saudi yìí rán wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ rí iná ní nígbà tí ayé àná àníyàn bí gangan ẹ sọ pé tánà bí bá ń lọ àwọn ìrà rẹ̀ wọ́n mọ̀ gbósùn bàbá nàbí wọ́n sọ pé ẹ̀ kí wọ́n mọ̀ sọ, wọ́n mọ̀ sọ pé àwọn ìrà rẹ̀ wọ́n mọ̀ sọ pé kí ni kí wọ́n fi mọ́ kánà bí gàlẹ́ sáà lálẹ́ wa sálà mi. Wọ́n láwọn ìrà alẹ̀ mọ́ sàṣàlà tún fànà bí àwọn ìrà alẹ̀ wọ́n mọ́ sàlà tún fànà bí wọ́n yẹ sáà lálẹ́ wa sálà, sáà lálẹ́ wa sálà. Ẹjọ́ sẹ́ ìrà alẹ̀ ló wá disturb wàhálà nínú oṣù àwẹ̀ tó wá jọ́sùn tẹ̀ ń gbàlejò nínú mọ́ṣáláṣí Arab ààyè lásán.
Oṣù alápọ̀nlé.
Ọlọ́run ni o. Ṣé àyè ọmọ Yorùbá náà ti ní gbogbo táwọn sọ̀rọ̀ yìí pé ilẹ̀ kankan ò mọ́jú bí kankan lọ? Ẹjọ́ nílẹ̀ àlà, ẹ̀yin àfàsùn náà ìwà ọkàn wa, ẹ wo Mọ́kà nílẹ̀ àlà tí àlà protect tẹ́tù wá ní oṣù ṣebí làásìkò ní ti bẹ̀rẹ̀ náà ní oṣù alápọ̀nlé, oṣù Ramadan, ó tún wá jẹ́nu òru rẹ̀ látúrù kọ́ rírì tẹ́lẹ̀ pé aláwọ̀ sí gbogbo ilẹ̀kùn àlùjẹ́ náà lẹ́ra nígbà sẹ́gi mọ́ gbogbo ilẹ̀kùn náà, nígbà aláwọ̀ sí gbogbo ilẹ̀kùn àlùjẹ́ náà lẹ̀ aláwọ̀ kan sí ilẹ̀kùn lé ayé mọ́ ni ẹ mọ̀ kó òru oṣù.
Ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ní ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Asalaamu aleykum warahmatulahi ta'ala barakatuh. Aláàjì, rumour nìyẹn o, rumour ni. Èmi náà gbọ́, mo rí fídíò, mo ní, ah, Ọlọ́run kó dáríjì àwọn tó ń sọ̀sọ̀kúsọ sílé Ọlọ́run o, Ọlọ́run kó dáríjì wọn o. Òjò rọ̀ ní Mẹ́ka o. Láti ìgbà táwa ti dé Mẹ́ka o, òjò rọ̀. Mẹ́dínà lòjò ti rọ̀ nígbà táwa ní Mẹ́dínà. That was last week Sunday or Saturday lòjò rọ̀ bọ̀. Níṣẹ́ yìí táwa ti wọ Mẹ́ka yìí o, òjò tiẹ̀ kàn báyìí rárá rárá, àgbọ̀ pẹ́rẹ́ òjò tí kòkòrò tó dẹ̀ ń sọ yẹn, kòkòrò yẹn ò bú àwọn èèyàn bọ́yé sọ o. Gbogbo wa là ń lọ làbọ̀, kò síbi tọ́lá ò tí ì mú mi dé nínú ìlú Mẹ́ka yìí. Kódà ìgbà tí mo wá sí àjì 2024, 2014, wàláì wìláì azim, mi ò dé gbogbo orúbi tí mo dé ní àtijọ́ tí mo ti dé yìí rí. Kò síbi tọ́lọ́run ò tí ì mú mi dé nínú Mẹ́ka yìí tí mo ti fi ẹsẹ̀ mi méjèèjì yìí nídìí. Lóòótọ́ làwọn kòkòrò yẹn ń fò bọ̀, wọn ò bá wọn ò ṣe, wọn ò háàmù èèyàn báwọn èèyàn tó sọ pé ó bò wọ́n, ó bò wọ́n, ó bò wọ́n yẹn. Rárá rárá, kò bò wọ́n rárá bẹ́ẹ̀, rárá rárá. Ọ̀rìnrìn kòkòrò rìnrìn tiẹ̀, àwọn èèyàn wà lálàáfíà tiwa ni. Ó ti yẹ yín, kòkòrò háàmù èèyàn, kò ṣe èèyàn ní nǹkan kan, kò bò yàn, kò sọ̀rọ̀ ẹ̀díjà káríwọ̀, kò bò yàn. Gbogbo àwọn tó ń sọ, àwọn ènìyàn Ọlọ́run nìyẹn.
Bí ọ̀rọ̀ tẹ́ sọ ní ìjẹta fún ẹni yẹ̀yẹ́, ẹni ibi tó ń bá Islam, tó ń bá rẹ̀ láyé jẹ́, tó lòun bá Islam lórúkọ jẹ́, bẹ́ẹ̀ sọ pé ẹni yẹn nìyẹn, Ọlọ́run nìyẹn. So irú èsì tó yẹ ká máa fún àwọn tó ń sọ kàtìkàtì yẹn pé àwọn nìyẹn, Ọlọ́run nìyẹn. Ọlọ́run ò ṣe é gbèjà bẹ́ẹ̀ sọ lóòótọ́. Ọlọ́run ọba fúnra rẹ̀ ló máa gbèjà rẹ̀. So bóyá jẹ́ nìyẹn, Aláàjì, irọ́ ni o, ògidì irọ́ ni wọ́n pa o. Kò bá yàn kòkòrò yẹn ò bo èèyàn bí wọ́n ṣe gbé sí íńtánẹ́ẹ̀tì pé ó bo àwọn èèyàn yẹn o, bàbá ńlá rọ́ ni wọ́n pa. Kọ́ ló ń gbàdúrà wọn o. Salamu alaikum.
Àṣé lóòótọ́ ni pé ìlera tẹ rí yẹn, òun gangan lóògùn ọ̀rọ̀.
Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé ká gbápá kó ṣeé gbé?
Kí a nọsẹ̀ kó ṣe náà. Ìyẹn gangan ni wọ́n ń pè ní mo wà lóní kánpé àlàáfíà tayọ̀.
Ó yá, ẹ wá gbọ́ nípa ilé-iṣẹ́ OEA and Sure Spices.
Tí Ọlọ́run jogún àṣírí tewétegbò fún láti fi wá ìyanjú sí àìlera ẹni. Irú àrùn wo ló ń bá ọ fíra? Ṣé jẹjẹrẹ ni?
Ìdákọ́lẹ̀.
Ikọ́ àti àrùn míì tí ò ṣeé fojú rí. Ẹ má wo oògùn jìnnà mọ́. Ó yá ní ilé-iṣẹ́ OEA Herbs and Shrub Spices.
Àwọn oògùn wa ní ọṣẹ kòkòrò.
PNEN Herbal Favour Soap.
PNEN cream àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, kàn sí ilé-iṣẹ́ wa tó wà ní ìpínlẹ̀ Ògùn ní.
OEA compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, beside Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State, tàbí ní ìpínlẹ̀ Èkó, Block 412, Flat 2, opposite Old Olympic Office, Ilé Ìwé bus stop, Jakande Estate, Òkè Afá, Ìsọlọ̀. Ẹ̀lú wọn rèé: +234 915 049 1169 tàbí +234 818 653 6480. OEA Herbs and Shrub Spices ló wí pé.
Má fi ìlera rẹ ṣeré, rí i dájú pé o wà lóní kàńpé.
Ẹ káàbọ̀ padà. Mo mọ̀ọ́mọ̀ nìkan play ohun woman yẹn. Gbogbo tó fún mi lẹ́sìn kètò wọn náà wá. Nígbà tó pè mí, tó kí mi lórí ọ̀rọ̀ oṣù alápọ̀nlé program tá a máa ń ṣe náà, sọ fún mi pé London làwọn ń gbé. Náà sọ fún mi pé bẹ́ẹ̀ presently àwọn wà ní múra. Àpò ló tiẹ̀ dá, ẹ̀yin náà wà ní múra, because àṣà àdàárọ̀ yìí, ọkàn mi ti sọ fún mi pé báwọn èèyàn ṣe ń reply ẹ̀ yìí, record ẹ̀ sọ́dà gbogbo ayé á lè gbọ́ pé rọ́ ni. Ó ti dèèyàn bíi márùn-ún sí mẹ́fà tí mo ti ń pè. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni nǹkan bá bá ìṣẹ̀lẹ̀? Ẹni tó ṣojú ẹ̀ ní 2016 ló sọ fún mi pé, àhá, bàbá gbàgede sẹ́yìn náà wo ibi tó nǹkan yìí ti ṣe pé ìta ni. Èmi náà yà wá gba kábà tó wà rè lẹ́yìn yìí, ìta ní kinní lóòótọ́. Ẹni ẹlẹ́ẹ̀kejì, iná tí wọ́n tọ̀ yìí kò sẹ́ni tí ẹ̀yin tẹ́ ẹ ti dé mọ́kàrí dáadáa, ẹ wo ibi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀. Ṣé inú kábà nìyẹn? Kábà tó wà lẹ́wọ̀ yẹn. And mark you, Mọ̀dínà lòjò ti rọ̀ lọ́dún yìí, kì í ṣe òjò tí kàn pẹ́ báyìí ní Mọ́kà. The woman yẹn ní pé kódà àwọn kòkòrò yẹn tún fò. Tíná bá ti wà, kò síbi tí tójò bá ti rọ̀, tíná bá ti wà, ibòmíì wà, ẹ̀kọ́ máa rí páàdì tí yẹn lọ́wọ́ máa fò lọ. Oyin náà ni wọ́n need. Kí wọ́n ní tó jẹ́ tó di wàhálà déèyàn kan máa lọ ṣẹlẹ́yà? Àṣírí ti tú. Àṣírí wo ló tú? Èmi ò tiẹ̀ lẹ́jọ́ bá ta lọ́lọ́run rò náà. I don't, mi ò, but irọ́ tó pa yẹn, mo rí pé ó ti ń go viral, and if every one of us keep quiet láì sọ̀rọ̀, kò ń ṣe tó dáa. Ìyẹn nìkan ni mo lè bá dá sí. Gbogbo ntòkù, it doesn't move me. Ó dáa, ẹ̀yin àfáà tẹ́ ẹ̀ sọ̀rọ̀ torí n tó ń sọ yìí, fídíò eléyìí wá ń kọ́, ẹ bá rí kí lẹ fẹ́ ṣe tó sọ àwọn èèyàn di kèfèrí. Àwọn mùsùlùmí ọdún kò sọ wọ́n di kèfèrí o. Wàláhì, ọmọkùnrin yóò jẹ̀bi o. Àwọn ni wọn mẹ̀sìn tó ń sìn o. Àwọn náà mọ Ọlọ́run wọn o. Tó bá mọ Ọlọ́run wọn ní tó ní kọ́ wá ṣe yẹn, kódà kò gbé billions dání, wọn ní dánwò. Ó kó owó dání báyìí, ó tún sọ fún wọn pé owó fàrè Ifá ló fóun, káwọn èèyàn máa wá fi orí balẹ̀ pé Ifá orí mi rèé. Àwọn náà dẹ̀ ń forí balẹ̀ nítorí 1,000. Sáwọn yẹn jẹ́ mùsùlùmí? Sáwọn yẹn nígbàgbọ́ ní Islam tó ń sìn? Ṣé Islam yẹn, ṣé lóòótọ́ lóòótọ́ ni wọ́n ń ṣe? Ṣẹ́sìn yẹn, ṣé lóòótọ́ ló yé wọn? Kódà ààrẹ nílò jáàbù tó ṣe bẹ́ẹ̀ tó forí kanlẹ̀ nítorí 1,000. Ó torí 1,000 tẹ̀sí ẹ̀, ẹni forí balẹ̀ fún nǹkan mi, kí ló kù? Kódà wà nù Bíbélì, wọn kò gbọdọ̀ fi orí balẹ̀ fún èrèkéré kan. Àwọn forí balẹ̀ fún ifá, ifá orí mi rè nítorí 1,000. Ọmọkùnrin dẹ́ ló ṣe tó bá máa jẹ́ yẹn má bẹ́ lórí o. Mo rí báyìí jọ́ yẹn, ara mi ń gbọ̀n ni pé subhanallah. Bá ń gbé fídíò yẹn sí.
Owó fa mo kú dání.
Ẹ̀ sanwó ìyàwó rẹ̀.
Mo náà gbẹ̀rù ifá. Ẹ̀yin ẹ̀sọ́ ọmọ fa. Ẹ bá fẹ́ gbowó fa. Ẹ sábà pé mo forí balẹ̀ fún wa.
Mi náà ṣe tán ní rọ̀jìn.
Ẹni
Mi náà ṣe tán ní rọ̀jìn.
Ẹ bá yẹ gbowó lọ́wọ́ mi 1,000. Mo forí balẹ̀ fún wa, ó sì mọ̀ fún 1,000.
Ọlọ́run ní jẹ́.
Ẹ forí balẹ̀ fún yìí fún yín lọ́wọ́.
Ní rọ̀jìn.
Ó yá, èmi fún ifá ẹlẹ́rìí. Ẹ bá fẹ́ gba 1,000, ẹ bá gba 1,000.
Owó kí ni?
Mo forí balẹ̀ fún fa ni.
Orí ìkàlẹ̀ mo ń ta mí níra o.
Mo mọ̀ fún yín lówó ní kò ní
Mo fún lọ́wọ́ ìyàwó ẹ̀ lọ́wọ́ náà forí balẹ̀ fún
Ìyá ẹ bá fi lẹ̀ lójú. Ẹ bá forí kalẹ̀ bí màá fi ní fún yín tí wàá ní kó mọ̀ dà fún yín. Ẹ bá ẹ yá mi bọ̀.
Ẹni tí kírun ní ifá ìlú wọn kàn jẹ́ ifá orí ìbéèrè.
Yọ ifá ẹ forí balẹ̀ fún mi. Ẹ forí balẹ̀. Ẹ forí balẹ̀ tí wàá fi kó mọ̀ dà fún mi. Ẹ forí balẹ̀ fún
Orí mi.
Fọ́tò 2,000.
Ẹni ifá, ẹni ifá orí mi rè.
Wọ́n forí balẹ̀.
Ifá orí mi rè. Ẹni ifá orí mi rè. Ẹni ifá orí mi rè. Ẹni ifá orí mi rè. Ifá orí ẹ̀fọ́ rẹ̀ sì kalẹ̀. Ẹ fi kalẹ̀ sí àwọn ọmọ
Ẹ fi kalẹ̀.
Ifá orí mi rè. Ifá orí mi rè. Ẹ bá sọ pé ifá orí mi rè. Ẹ bá sọ pé ifá orí mi rè. Ifá orí tèmi rè.
2,000 ní ló gbà.
Ẹni ifá orí mi rè. Ẹni ifá orí mi rè.
Ifá orí mi rè ó.
Ifá orí mi rè. Ẹ kọ́ bẹ̀. Dájú pé ifá orí mi rè. Ẹ mọ ní ifá orí mi rè nígbà fún owó fáre tí wàá ní kó mọ̀ jà fún mi. Ẹ mọ ní ifá orí mi rè. Ẹ 1,000 ní ifá orí mi.
Ya Rasulullah,
Ẹ mọ ní ifá orí mi rè tí mo forí kalẹ̀ tí mo fọwọ́ lẹ̀. Ẹ mọ ní ifá orí mi rè, ifá orí mi rè, ifá orí tèmi rè.
Tó bá tún tán, á tún gbà mí.
Kí ni?
Tó bá tún tán, á tún gbà mí.
Ojúmọ́ ṣé ẹ mọ̀ ń tàbí lójúmọ́ ni?
Ibà
Ẹ mọ ní ifá orí mi rè, ifá orí mi rè, ìmọ̀ fọwọ́ lẹ̀ ni. Eléyìí ò tó wọn kan. Ifá ló sọ mi dolówó. Ifá ní sọ̀rọ̀ ìdólówó, ifá ní sọ̀rọ̀ ìjọba. Mọ̀mọ́dù àtàlà mo ò ní sórí ire.
Bàbá tá à ń wò yìí pé kí lárákùnrin yìí sọ yìí.
Tẹ́ bá kí ifá lọ, tẹ́ bá kí ifá, orí yóò ní àwọn tó mọ̀ nípa ifá.
Ní ìsọ̀rọ̀ ẹ máa ń forí balẹ̀ fún 1,000. Fi 1,000. Ifá orí mi rè, fi 1,000. Ifá orí mi rè, ifá orí tèmi rè. Ifá orí tèmi rè. Ifá orí mi rè.
Ó yá 1,000. Kí ni kí ni?
Ifá orí mi láti fi kẹlẹ́ lọ́sìn.
Ẹgbẹ́ náà, ẹgbẹ́ yìí, ẹ̀yin lẹ́mọ̀ tako fọ́ látàárọ̀.
Ifá orí mi rè.
Ah, ẹ mọ̀ forí balẹ̀ fún pẹ̀lú jẹ́lì bàbá. Ah, ó máa lá pẹ̀lú jẹ́lì bàbá. Pẹ̀lú jẹ́lì bàbá. Ah, ah, yé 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 yé. Ah, owó ìtòwó dálẹ̀.
Ah, Àwọn ẹni tẹ́ ìrí yẹn, gbogbo wọn pátá, they are all Muslims. Ẹ jẹ́ kí n lò pé presume Muslims, because èmi ò rí mùsùlùmí nínú gbogbo àwọn tó wà ń bẹ̀. Wọ́n lè ní kí mùsùlùmí kan gba owó kó forí kanlẹ̀ pé fá orí mi rè, kóun náà bá wọn ṣe bẹ́ẹ̀. Bó tiẹ̀ tí n kò jẹ́ ní mò ń sọ níjọ́ kìíní àná níjọ́ wo, ṣé kìí ṣe Monday àbí Tuesday mo ṣe fídíò yẹn, ìjọ Monday mo sì sọ pé èké ni àwọn àáfàá yẹn náà, èké ni wọn. Púpọ̀ nù wọn náà lọ ń gba nǹkan lọ́wọ́ àwọn onífá oníṣègùn yẹn náà. Ara àwọn ìyàwó wọn lẹ̀ ń wò yẹn. Ìyẹn lo hijab, ẹni wa máa lo hijab, kí ló mean? Which means ó ń pè rẹ̀ ní Muslim ambassador Islam ló pè rẹ̀. Wọ́n dẹ̀ ní kó wá gba 1,000, kó forí kanlẹ̀ fún fá, kó tún máa sọ pé fá orí mi rè nílẹ̀ ẹ̀lẹ́. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó bara ẹ̀ lẹ́sìn jẹ́ pátápátá. Bá Islam ẹ̀ ó ti fi ṣe sàrà nítorí 1,000. Obìnrin kan ṣoṣo ló dúró àti bàbá àgbàlagbà kan. Ọ̀gbẹ́ni tántọ́lọ́ta lọ́lọ́run yìí, ó rí wọn pé àwọn tó dúró ìmùsùlùmí gbogbo wọn, ó dẹ̀ lọ bá wọn. Ó ta two statement níbẹ̀ yẹn. Èmi ṣe sọ pé kò ṣe èmi.
Ó ní àti Allah àti Muhammed kò ní dá fáwọn méjèèjì lẹ́nu ẹ̀. Ẹ̀rí ní màrí kó o sọ bẹ́ẹ̀ lójú mi kí n dúró báyìí kó ní Allah tó ń sìn àti Muhammed yẹn kò ní máa ní bẹ́ẹ̀ ni ò parọ́, òótọ́ ló sọ. Sálámà lè máa bọ̀ lọ́wọ́, máa máa lọ. Ìdí rèé, kò sọ pé àbùsọ̀búrò Aláwìyé kò ní dáa fún bàbá Aláwìyé, kò ní dáa fún wọ̀hún, kò sọ bẹ́ẹ̀. Ọlọ́run mi ló bú ojú Ọlọ́run mi yẹn wájú lúndùn ni. Nígbà mo mọ̀ pé Ọlọ́run tèmi ń sìn, Ọlọ́run tó correct ni, tí mo mọ̀ pé Ọlọ́run Allah tó ń bú yẹn, Ọlọ́run tó tó dára ẹ̀ gbé ni, kí n wá ń tèmi láti máa gbèjà ẹ̀. 1,000 mùsùlùmí torí 1,000 ta ẹ̀sìn ẹ̀ ṣẹ́sìn yẹn wá yí àwa tá à ń ṣe lóòótọ́. Ká sòdodo fúnra wa. Bẹ́ẹ̀ bá rí ọmọ ìyọ̀gbẹ́ ní ìsìn ẹ̀ ní kó mórí wá kẹ́ ẹ bẹ́ẹ̀, whereas kò jẹ̀bi. Ṣó lè wà bá rú mi sìn? Owó téèyàn lè fún mi tó lè jọ mí lójú nísìn, bóyá fún mi ní 50 million, kó wá kó 50 million cash dání pé 50 million rè, forí balẹ̀ kó sọ pé fá orí mi rè ní ní sọ fún pé kó máa kówó ẹ̀ lọ, torí pé mo mọ ta ni mò ń sìn. Mo mọ̀ pé ní tí mò ń sìn ju 1 billion lọ, ó ju 1 trillion lọ, ó wà priceless, kò ṣeé tà, kò ṣeé fi wéwú ayé yìí. Ọba tó jẹ́ pé mọ́líkàlì múlíkì ni, ọba tó jẹ́ pé aláwọ̀ khairu rọ̀sìkì ni, ẹni fún yànnú tó ní tó dẹ̀ jẹ́ ní bá fún tíntín ní báyìí, gbogbo ayé máa máa wárí fún ni. Tó bá fún ní yàwàlù, bó ló ṣe fẹ́ rí? Ẹ tí mo mọ̀ pé wà lọ́wọ́ ẹ̀, òun gan tó kówó dání, ẹni lẹ̀mí ẹ̀ lọ́lọ́run àlá. Owó tó kó dání àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ẹgbọ́n tó ń sọ pé Ifá ti fóun lọ́wọ́, kò parọ́. Ní tó ń ṣe yẹn, wọ́n ti gbowó ńlá fún àwọn tó máa cheap, tó fẹ́ score cheap popularity, cheap point látara Islam. Wọ́n ti gbowó yẹn fún pé kó máa ṣe bẹ́ẹ̀ lọ. Àwọn like ẹ̀, ẹ lọ gbogbo comment ẹ̀ lórí program tó bá ṣe, ẹ ti ráwọn tí mò ń sọ ń bẹ, máa ń kàn wo, máa kàn wo, máa kàn rẹ́rìn, torí ọ̀rọ̀ ẹ̀ yé mi ju òun fúnra ẹ̀ lọ. Ẹni bá lójú inú á mọ kí ló ń ṣẹlẹ̀. Àwa mùsùlùmí, wọn wá gbọ́dọ̀ pé wa ní àbí fúnra dáradà ká má pa fún wa mọ́ o. Ọmọkùnrin, gbogbo tó ń ṣe yìí, peace ní ká fi bá lò. Ẹ jẹ́ á máa bá bẹ̀ lọ́hùn kọ́rọ̀ ẹ̀ tó dọ̀rọ̀ mọ̀jìnú, torí pé ẹ̀yin náà àti rí bó ṣe ń ṣe yẹn. Bẹ́ẹ̀ bá rí owó tó jẹ̀mí ẹ̀ lọ, ó lè kó virus o, ó lè ṣìwàwù pàápàá, ó lọ̀rọ̀ ẹ̀. So ti rí owó tó jẹ̀mí ẹ̀ lọ ní gbogbo tó ń ṣe yẹn. Then social media ẹ̀ ó improve every day. YouTube ẹ̀ grow, ṣàyè Facebook ẹ̀ grow. Nígbà tẹ́mi máa mọ̀, bíi 2,000 followers lóní, nísìnyí ó ti wọ 60,000. Àṣàtàárọ̀ yìí, àṣàdàárọ̀ yìí, ó ti wọ 60,000 followers. So what are you talking? Ó yẹ kó máa ṣe lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀lì sọ pé ọjọ́ ń bọ̀ lólúwa bàbá òní, ìrètí mi sì ń bẹ lọ́kọ̀ọ̀kan àwa lọ yìí máa kóòtù kìíní yẹn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe rí. Ọlọ́run ọba kì í lé ni kó tó mú ni, àfi tí kì í bá ṣe pé Allah wà ń bẹ lóòótọ́. Mo tún tún sọ, àfi tí Allah ò bá jẹ́ alágbára. Is challenging Allah. Leave him and Allah. Ẹ má jẹ́ kọ́rọ̀ ẹ̀dá wa lálẹ́ anywhere. Community tó wà yìí, mùsùlùmí bẹ́ẹ̀, ẹ má lé. Kódà bẹ́ẹ̀ bá ní adíá tẹ́ lè ṣe fún, bẹ́ẹ̀ bá ní tẹ́ lè rà fún ẹ̀rà, kẹ́ fi ṣádíá fún, kẹ́ fi ṣe ọrẹ fún. Mo fọlọ́ búra, bẹ́ẹ̀ mi bá bánu mọ́tò, tí n bá wọ commercial mọ́tò, tí n bá bá ń bẹ̀, máa sanwó mọ́tò ẹ̀. Tí n bá bá lé oúnjẹ, máa ra oúnjẹ fún. Bí n bá bá lé ibi tó ti mu mineral, máa ra mineral fún. Yàásín táńtọ́lọ́hún, ò ní kú, ò ní rùn, ò ní rí jàǹbá mọ́tò. Mo tún ṣàdúrà fún ẹ ní tèmi o, torí pé o ò ṣẹ̀. In tó ń ṣe yìí, ìtọ́lọ ní o máa ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ní. Àmàdùà kan tí máa fi kún ni pé kọ́lọ́ máa fún ẹ dàyà. N tó ń ṣe yìí wọ́kọ́, Ọlọ́run mọ̀ sí, Ọlọ́run ló ní o máa ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọjọ́ kan ń bọ̀ tí mo mọ̀ pé Ọlọ́run ọba máa jẹ́wọ́ agbára ẹ̀ fún ẹ. Orí kan ní fagbára rẹ̀ hàn kó lè gba gbogbo ògo, fagbára rẹ̀ hàn alá kó lè gba gbogbo ògo. Ẹ Ọlọ́run máa fagbára ẹ̀ hàn ẹ́ kọ́ lọ́ lè gbògo. Èmi wá bí Ọlọ́run pé kó fagbára ẹ̀ hàn ẹ́ positively, kó má jẹ́ negatively.
Torí pé there is nothing I want to gain tọ́lọ́mbà kó bá ẹ. There is nothing I want to gain tọ́lọ́mbà dá ẹ lóhùn ní negative way. I will gain a lot. Tọ́lọ́mbà dá ẹ lóhùn ní positive way, I will gain a lot. Tí wọn náà múra báyìí tó ní á mò ń lọ sí hajj, tàbí tí wọn náà múra tó bẹ̀rẹ̀ sí ní ṣe wáàsí káàkiri ayé pé à mo ti balẹ̀ jẹ́ jìnnà, ẹ̀yin èèyàn wá gba Islam, ẹ̀ I will gain a lot. That's why you are not my enemy. Gbogbo tó ń ṣe kiri, èmi ò rí sí pé ó burú, dáadáa ló ń ṣe yàásín. Torí pé àìrí wá ṣàrí ibi náà láì tààlà burúkú ló ṣe àbí dáadáa, ọ̀dọ̀ Ọlọ́run ló ti ń wá. Ẹni ní o máa ṣe bẹ́ẹ̀ lọ́lọ́run, o ò lè dáṣẹ́ ní tì, Ọlọ́run nìkan ló lè pa ẹ́ láṣẹ kó máa ṣe bẹ́ẹ̀. Gbogbo ohun tó ń ṣe, Ọlọ́run mọ̀ sí. Kí o tó dáná sun kùrán, kí kùrán tó jó, Ọlọ́run ló pa àwọn màláíkà láṣẹ, ẹ̀jẹ̀ ó jó. Bẹ́ẹ̀ ni, wàláhì, ẹ̀jẹ̀ ó jó. Àwọn kan á ti wá tara ẹ sọnù gan-an tí wọ́n dẹ̀ ní mọ̀. Àdúrà mi sọ́lọ́run lé ní ni pé gbogbo ẹni tó ti sáré, tó ti tara ẹ sọnù, Ọlọ́run bá dá wọn padà. That is my prayer. Gbogbo àwọn tó ti wo fídíò ẹ tó ti ṣìnà, Ọlọ́run bá fojú ọ̀nà mọ̀ wọ́n padà. That is my prayer. Ìwọ fúnra ara ẹ, Ọlọ́run wá bá ń fún ẹ nídàáyà. Ọlọ́run bá lékún gbogbo tó dáa nígbèsí ayé, Ọlọ́run má bàjẹ́. Àdúrà mi sọ́lọ́run nìyẹn. O ti ń dàgbà, Ọlọ́run jẹ́ ò dàgbà kó dògbò, ṣùgbọ́n kọ́ lọ́ wá lù ẹ̀ bọ́ lọ́ ṣe ń lù ẹ̀ lọ́wọ́ ẹ̀, kó wá lù ẹ̀ ní positive way sínú Islam. That is my prayer. Gbogbo ẹ̀yin tẹ́ bá wò mí, tẹ́ nífẹ̀ẹ́ sí, ẹ bá ṣe iná àta iná kan fún ta lọ́lọ́run kọ́ lọ́ bá fún dàyà. Bisimilahi rahman rahim. Iná àta iná kalẹ̀ kọ̀ọ̀zá fasọ́lì lè rọ̀bíkà wá ní iná ṣáníàkà wà lápútà. Bó bá wùn ẹ̀, bó bá jẹ́ Muslim tó like bí mo ṣe sọ, ó lè bu mí o, I don't care. Ṣùgbọ́n bí mi ó ti sọ tèmi, bí làákàyè mi ṣe gbé mọ́ o ni mo ṣe sọ yìí. Kọ́ ló ń fún dàyà làdúrà tèmi, kó lè kó gbogbo ohun tó sọ yìí, kó lè kó jẹ. Fìyà Umaru ó kó jẹ, Abubakar ó kó jẹ, gbogbo àwọn ṣùábà ni wọ́n kó jẹ pé àdẹ̀mọ̀ pé bó ṣe ríre o, ń gbọ́ lọ fún wọn dà yàtọ̀. Kódà láyé yìí, púpọ̀ nínú wọn lọ́lọ́run tún sọ pé àfà ikú yín làfà ìwà àlùjọ náà. Gbogbo àwọn alùbàdùrù, gbogbo àwọn tó jagun bá dùn gbọ́n náà wà àlùjọ náà bìgẹ́rì lizard. Ọlọ́run o, àlùjọ́nù ẹbí tó dáa jù, bá mi ṣe àdéhùn ẹ̀ fún ta lọ́lọ́run kó tó kúrò láyé. Wàá ṣerú ẹ̀ fúngbà tó bá fún dáyà. Ọlọ́run bá fún dáyà núrú hìdáyà ní pàápàá, kó fún ní sticom, kó fún ní takwa, kó fún ní tawakul, imania, ìbàdíà, muamalat, muasharat, akilak rasul. Ọlọ́run bá jogún ẹ̀ fún, inshallah bikudiratila. Salamu alaykum.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.